Bírí ọba sẹ̀ lẹ́yìn tá a bá jọba náà ni. Mo kí ọmọ wa fún Arábáyé, dọ́kítọ̀ fún mi Arábáyé. Mo kí púpọ̀ púpọ̀, ẹ káàbọ̀. Bákan náà, mo rí màmá wa olóyè àgbà ńlẹ̀, Màmá Bọ́ládé Bravo. Mo kí wọn kọ̀ wọ́n ìpẹ̀lú ààrẹ mùsùlùmí ilẹ̀ Ìbàdàn. Mo kí ẹ káàbọ̀. Bí a ti sọ̀rọ̀ lọ́wọ́, mo rí afẹ́fẹ́ kan láti Ògbómọ̀ṣọ́. Ọba Ṣọ̀ún, Ọba Ghandi, wọ́n ní wọ́n ti wà ní orí àléfà jókòó. Kábíyèsí o, akínyìn o, Ọba Ghandi, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́.
Ìjọlẹ́kọ́ ready the last one. Ẹ máa wọ pé kí lọkùnrin sọ. Labour Union leader, chairman of Labour Union, NLC, TUC, NULGE, NUP, NUT, all Labour Union chairmen here present, we appreciate it. Thank you.
Ẹ help wa náà. Ẹ sọ fún bọ̀bọ̀ yẹn, ẹ help wa náà.
Àdùnní Adékùnká Ọláyínká
Tí ẹ help wa náà.
mi àyà ládọ́jà.
Gbogbo ọ̀lẹ̀ wà ń bẹ̀ yẹn.
Òjòkó dídẹ́rẹ́ ẹ̀yà àdúgbò ńlá o. Ó ṣe bí wọ́n sọ bàjẹ́, wọ́n sọ bàjẹ́. Àdùnní dídẹ́rẹ́ ló kéré sí Ọláyínká. Ààrẹ sí àyàbá ẹ̀yin la kí ẹkú èrè tèmi o. Ìlànà ìyàwó bí tó ní ọ̀rọ̀ ṣiṣẹ́ ńlá. Lórí ìdílé ọ̀rọ̀ wọn. Obìnrin tí obìnrin wọ́n sí àtúrò ilẹ̀ àdọ́jà. Ọ̀tá ń ta ìdámọ̀.
Àwọn ẹ̀bọ̀bọ̀ tí ọ̀ yìí lọ.
Wọ́n fẹ́ ṣe
Mo fún fún pé kó bá mi ya fídíò, ó lò ó lọ bẹ̀. Ibo ló wà ẹ́ sí? Ó dẹ̀ ń bá iṣẹ́ àwọn àtàwọn lókè.
Olóyè Adẹ́rìnlé Lẹ́kan Sàlámì, àti àbálòmù Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Mo dé orí níbẹ̀ tẹ́ dúró rẹ̀. Àbẹ̀tí ajá náà kankan òfin yẹn o.
Ọmọ lọ́wọ́ sí ní ìfẹ́ ti wo. Adéwọlé mi bàbá mi. Ìwé olóko kọ́ ọmọ bàbá Adéwálé. Oníwò dákó sábà wò wọ́n.
Ọba Ghandi, lẹ́ẹ̀kan tí mo fi yàn. Ọmọ ọ̀ngbọ́ngbọ́ngbọ́n gbogbo rẹ̀ tí kó sí lókòmọ̀tọ́. Ègbòǹgbò gbogbo rẹ̀ sáàtì Ghandi. Báwọn ọba gbọ́n gbogbo rẹ̀ tí kó sí. Tí gbòǹgbò ọ̀gbọ́n gbogbo rẹ̀ sáàtì. Ẹgbọ́n náà fi mi dà sáré fáwọn ṣe. Àfọlábá ọmọ Tinubu àsọ̀rọ̀ bí àná ọ̀rẹ́ máa ti bàdàn. Òjò tó rọ̀ ló pọ̀ rà dákùnmọ́lá ọlé mi. Dákùnmọ́lá ọlé mi o.
Àfọlábí ní káyọ̀sí. Ọba tó lọ́wọ́ sọ ọ́. Ògbé wọn fi hàn bàbá mi Àfọlábí. Àfọlábí ní ìgbà mi ìgbà mi. Kádé pẹ́lú ní kí bàbá pẹ́lú ẹ̀ ṣe bàbá mi ọba. Àwọn ọ̀dẹ́ wà ní àìsí yìí. Ẹ tọ́jú ìyàwó ìyàwó mi o. Olórí ogún sí i, olórí àti ìyá gbogbo wa, olórí ogún.
Lẹ́ẹ̀kan sí i, His Eminence ààrẹ mùsùlùmí of Yorùbá Ẹdó Mẹ́ta pé ààrẹ Ìbàdàn nílẹ̀ Ìbàdàn. Bákan náà pẹ̀lú ìyàwó wọn, yèyé ààrẹ ilẹ̀ Ìbàdàn, Chief Mrs. Bọ́lá Adéríbigbé. Àwọn náà wà ní Bọ́lá Adéríbigbé, ìyálòde àdínní ilẹ̀ Yorùbá Ẹdó Delta tó ń dẹ́dó ní ẹdẹ gbogbo ìmọ̀dá kan. Bákan náà, ní wọ́n kọ́ wa pẹ̀lú aṣíwájú àdínní ìpínlẹ̀ Ọ̀yọ́, aṣíwájú olóyè Ọládẹ̀jọ, ẹ̀bẹ̀ ẹ̀dá wọn dáadáa, lágbára lẹ́dùá,
Kúnlẹ̀ Sunday Ọlámákindé, you're welcome.
Architect Azan Wíwọ́ aṣíwájú àdínní ìpínlẹ̀ Ọ̀yọ́, Wà bí o Alhaji Mùkárí Adébáyọ̀ wà Alhaji K. Ó wà òun ajá kó wọ́n pẹ̀lú ààrẹ.
Ọmọ bàbá Ọlọ́run ti jẹ́ kí n tẹ́lẹ̀ o. Mo bá àwọn bí wọn lọ.
Mọ́gàjí Aṣíwájú Nurudeen Akínadé.
Ó dáhùn wọ́n ti ilé bá.
Chief Níkẹ́
Alhaji Rẹ́ṣídà wọ́n kọ̀ wọ́n pẹ̀lú rẹ̀ àti
Àti ọlọ́run dáadáa dáadáa.
Engineer Remi Oseni, Senator of Representative, you're most welcome. Professor Tawhid Adedoja, you're most welcome. Bàbá Olóyè Lẹ́kọ̀ọ́ Àlàbí Oníyàrá.
Olóyè Gani Ìdá wọ́n ti wọ́n ní kòkó.
Ọmọ tara mi. Bàbá òye ọmọ tara mi bá.
Chief Niyi Akintola SAN, you're most welcome. Learned Team, you're welcome.
Àti ẹ̀ka àbọ̀kọ̀ ní pàjẹ́ lápá
Alhaji Ẹgbẹ́ kí gbogbo Coronation Planning Committee We have Honorable Commissioner for Local Government, Chief Ademola Ogoigaya.
Ta ló lọ́wọ́ yìí?
We also have Honorable Commissioner for Information and Orientation, Oyelade, Honorable Commissioner for Culture and Tourism, Dr.
Ọkùnrin ló ṣe bẹ́ẹ̀ sí Nàìjíríà.
Wasiu Olatubosun, Honorable Commissioner for Women Affairs, Honorable Mrs.
Ẹran wa ẹ kọjú síbí.
Honorable Commissioner for Health, Dr. Adetunbi Oluwaserimi, the Senior Social Assistant, Local Government and Chieftaincy Matters, Honorable Ramata Emigabo. We appreciate you.
Ah!
From the
Exclusive! Exclusive! Exclusive!
We also have managing security, the member of the committee, the executive assistant of security to the governor, CP Sunday Olukoya retired.
Thank
We appreciate you. I like the DG protocol also of the East, the PS protocol, PS local government. We also have from the Olubadan in Council, the Olubadan, Hamidu Ajibade.
Sóríire.
We also have Kábíyèsí Adéwọ̀n Akeem Mobolaji. We also have Olóyè Mojísọ́lá Ládìpọ̀ NNI. We have the Chief Niyi Adewale, the President General, CCII. We also have a representative of the family of the King's family, Shola Ladoja representing the family. We also have media aide to the Kábíyèsí, Mr. Abiola Oloko, Olóyè Abiola Oloko. We also have Chief Nureni Adisa, representative of the family, and media representative of PCOS, chairperson of PCOS, Director of Chieftaincy Matters, Mr. Oladire. And that will be all from the coronation.
Olùwàṣọ bí a ṣe tún rí àwọn ìwé alájà ṣe wọ́n wá bá bàbá wa ọba Olúbàdàn inú wọn kàn débi pé wọ́n dá omi eléyìí ní wípé ìyí ilé ọ̀hún ilé òjò kí rọ̀ kókó máa jẹ orúkọ kábíyèsí náà lọ́sọ̀.
Lọ́jọ́ náà ní sí ní bàbá ẹ̀ǹdì kiri. Adéwọ̀lú sí ìjọba ẹ̀ǹdì kiri. Ọkùnrin ní ìtẹ̀ títí wọ́n rí gèlè wé sórí. Mo ti obìnrin ní ìgbà títí wọ́n rí sí àdé o. Adéwọ̀lú sí bàbá wọ́n ti tẹ̀ kiri. Adéwọ̀lú sí bàbá wọ́n ti tẹ̀ kiri. Adéwọ̀lú sí bàbá wọ́n ti tẹ̀ kiri. Ọkùnrin ní ìtẹ̀ títí wọ́n rí gèlè wé sórí. Obìnrin ní ìtẹ̀ títí wọ́n rí sí àdé o. Ládọ́jà yìí ti ní bàbá wọ́n ti tẹ̀ kiri.
Mọ́gàjí Ọlásùnkànmí Joseph Pépè.
Mọ́gàjí Ọlásùnkànmí Joseph Tẹ́gbẹ̀ òfin o.
Is the man in charge of Nigeria-China relationship currently, and he's doing a good job there. Thank you, sir.
Onígbòho ti ilẹ̀ Ìgbòho His Royal Highness bírí ọba ṣẹ̀ lẹ́yìn tá a bá jọba náà ni. Mo kí ọmọ wa fún Arábáyé dọ́kítọ̀ fún mi Arábáyé. Mo kí púpọ̀ púpọ̀ ẹ káàbọ̀ bákan náà. Mo rí màmá wa olóyè àgbà ńlẹ̀ Màmá Bọ́ládé Bravo. Mo kí wọ́n kọ̀ wọ́n ìpẹ̀lú ààrẹ mùsùlùmí ilẹ̀ Ìbàdàn. Mo kí ẹ káàbọ̀. Bí a ti sọ̀rọ̀ lọ́wọ́, mo rí afẹ́fẹ́ kan láti Ògbómọ̀ṣọ́. Ọba Ṣọ̀ún, ọba Ghandi, wọ́n ní wọ́n ti wà ní orí àlééfà jókòó. Kábíyèsí o, akínyìn o, ọba Ghandi, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́.
TUC, NULGE, NUP, NUT, all labor union chairmen here present, we appreciate it. Thank you.
Ẹ help wa náà. Ẹ sọ fún bọ̀bọ̀ yẹn, ẹ help wa náà.
Àdùnní Adékùnká Ọláyínká.
Tí ẹ help wa náà. Gbogbo ọ̀lẹ̀ wà ń bẹ̀ yẹn.
Òjòkó onídàá ẹ̀yà àdúgbò ńlá o. Ó ṣe bí wọ́n sọ bàjẹ́, wọ́n sọ bàjẹ́. Àdùnní kíkẹ́ ló pé láti ọláyínká. Ààrẹ sí àyàbá ẹ̀yin la kí ẹkú èrè tèmi o. Ìlànà ìyàwó bí tó ní ẹ̀rọ ṣiṣẹ́ ńlá. Lórí ìdílé ọ̀rọ̀ wọn. Obìnrin tí obìnrin wọ́n sí àtúrò àádọ́jà. Ọ̀tá ń ta ìdáhùn.
Àwọn náà bọ̀bọ̀ tí ọ̀ yìí rẹ̀.
Wọ́n fẹ́ ṣe
Mo fún fún pé kó bá mi ya fídíò ó lò lè lọ bẹ̀. Ibo ló wà yẹn sí? Ó dẹ̀ ń bá iṣẹ́ àwọn àtàwọn lókè.
Òmù ọ̀wálé abẹ́rẹ́ bàbá ọdún tó kọ́ tó lọ́ba. Àbùdí ọ̀pọ̀ ní gẹ̀gẹ̀. Òyìnbó olóyè ní ìgbìmọ̀ ìròyìn. Ó dé.
Ibi báyìí náà bọ̀, ẹ máa ń mọ̀ ní wọ́n ṣe.
Ẹ fún kábíyèsí láàyè. Wọ́n ráàyè wọ gbàgede ìjókòó. Ẹ fún wọn láàyè. Mo kí ọba ìgbà àgbáyé ọlọ́pàá náà tèmi ti lẹ́dẹ́. Mo ṣe kábíyèsí o. Mo ṣe kábíyèsí o. Ẹ fún Aláàfin láàyè. Wọ́n jókòó sáàyè máa pèsè sí àyè àwọn lọ́balọ́ba ńláńlá. Ẹ ṣeun.
Ọmọdékùnjú sẹ́kì àrẹ́jà ẹlá bí wọ́n bá bí ní Nàìjíríà ń bí ọmọ fún mi láyọ̀ mi dàbí bí ọlá òkúta ẹlẹ́gbọ́n yé.
Ọmọ jẹ́ ẹ̀ ó rẹ̀ ríṣẹ́ ẹ̀ ṣe díẹ̀ díẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. Olórí Rọ̀ṣídà Ládọjà. Wọ́n ti wà bí wọ́n ti jókòó. Olórí Àbíkátù Ọmọtọ́lá Ládọjà. Olórí Bùkọ́lá Ládọjà. Tí àdìpínlẹ̀ orúkọ mẹ́tẹ̀ẹ̀ta jẹ́ Ayaba Ọládọjà. Wọ́n ti wà bí o. Òbí tí wọ́n bá jókòó sí akínyín dáadáa o. Ẹ̀yin ìyá wa, akínyín o. Akínyín o. Gbogbo bàbá lọ́jà, àtó bẹ́ẹ̀ ká máa rántí. Ìyá lọ́jà, àtó bẹ́ẹ̀ ká máa rántí. Ẹ̀yin ẹgbẹ́ olóúnjẹ ńgbà, àtó bẹ́ẹ̀ ká máa rántí. Ẹ̀yin ẹgbẹ́ alágbo, àtó bẹ́ẹ̀ ká máa rántí yín. Lórúkọ màmá alágbo, ìyá kọmíṣánná wa, Wàsíù Ọlátúbọ̀sún.
Ọ̀dọ̀gbẹ́ ẹgbẹ́.
Ẹgbẹ́ onímọ́tò, àtó bẹ́ẹ̀ láti má fi yín o. Ẹgbẹ́ alápàtà lábẹ́ àkóso bàbá wa Wàhálà Ọláyíwọlá Sùúrù làgbà.
Ọ̀dọ̀gbẹ́.
Akínyìn òkú òsín àníjẹ nínú.
Ọ̀dọ̀gbẹ́ mú sí ìhùn ní ọ̀gá wa bàbá wa onímọ̀lù ní àjàgbé.
Ẹkú kálẹ̀ ọ̀gá mi àjà lórí kùtù. Ojú ló sọ pé mo lè ní láyé. Àbẹ́wọ́ ló sọ pé mo lè ní sí. Wo ní nǹkan tó sọ báyọ̀ ní ọ̀lẹ́ ní ti mọ̀. Kíyèsí Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
Ẹ lè lọ́ọ̀ pípé dànù.
Ènìyàn ló sọ pé mo lè ní sí. Mo ní nǹkan tó sọ báyọ̀ ní ọ̀lẹ́ ní ti mọ̀. Àdùnní kíyèsí Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
Mo kí màmá mi lẹ́ẹ̀kan sí i. Excellency, former wife of the governor of Oyo State, màmá wa,
Ẹ ṣe máa lọ jábọ́ báyìí.
Nàìjíríà Ládọjà. Ẹ kú jókòó. I love you.
Olúwa bí o ṣe rí mi, mẹ́rọ tẹnìkan má jẹ́ kó dárí mi. Ẹ má sọ pé lápọ̀lì tí kò. Àwa mẹ́rọ tẹnìkan níbi. Lọ́mọ́tà má jẹ́ kó dárí mi. Ẹ má sọ pé lápọ̀lì tí kò. Ẹnì kan bá bẹ́ẹ̀ ti gbé wọn máa jábọ́. Tí mo bá fi kú kí ló fẹ́ fi gbà. Wá ọ̀rẹ́ mi má tọ́ra rẹ̀. Àmì Olúwa ló ń gbọ́nà òru. Olúwa bí o ṣe rí mi. Ìjọba wa mẹ́rin tẹ́lẹ̀ kọ́ níbi. Má fẹ́ kọ́ bá rí mi. Màmá sọ bá lápọ̀lì sí rẹ̀. Kúlẹ̀ sí ohun tó dé sí máa kú.
Landscape.
Owó orí ẹ̀ lásán ló fẹ́ gbà.
Landscape picture.
Tí ò mọ̀ pé ọmọ ògo ni ògo òun ló kú kẹ́mi lè yẹ.
Ọbẹ̀.
Olúwa bí o ṣe rí mi. Mẹ́rin tẹ́lẹ̀ kọ́ níbi. Má ṣe bá bá mi rí. Màmá sọ bá lápọ̀lì sí rẹ̀. Yusuf. Deputy gómìnà ti tọ̀yọ́. Bá mi, ìlú Ọ̀yọ́ lọ́wọ́ ló wà bá mi. Bá a bá ti rí, àti rí gómìnà. Làwa deputy gómìnà wa. Báyọ̀ lè bá mi ibà deputy gómìnà. Ẹ kú náwó ọjọ́ sí làgọ́ òye. Bàbá mi tó yọ fún wa deputy gómìnà wa. Báyọ̀ wá bí ìbá. Ẹ bá wa tọ̀yọ́ mú àsìkò yín kò bàjẹ́ bẹ́ẹ̀ ti ṣe tẹ́tẹ́lẹ̀. Eléyìí náà ẹ tún dúró sí i. Ṣèyí ọmọ Mákindé òsì Báyọ̀ láwà mi. Ẹbí tí kò ní ìlànà wọn bẹ́ẹ̀. Àwọn náà máa dọ̀yọ́ mú kò bàjẹ́ láyé Olúmọ láyé ńlá láyé Ládọjà àkọ́kọ́ kò bàjẹ́ kò bàjẹ́ lórí yín báyẹn ìlú Ọ̀yọ́ ojú bàjẹ́ ò Báyọ̀ láwà mi. Láyé láwà
Wọ́n ti gbà wọlé.
Onígbò, onígbò, onígbò ẹkú bá rẹ̀ bá mi. Kábíyèsí ní ìgbò. Onígbò, onídàá àmì ẹ̀bẹ̀rẹ̀ gbé mi lọ o. Àgbàdo tó mọ́ sí ìwọ òwò iye gbogbo. Kọjá kọjá ló máa bọ́ nínú gbogbo rẹ̀ nínú omi. Ìyá yọ sí kì ìyá ògbò pẹ̀lú ọ̀pọ̀. Kábíyèsí ní ìgbò bàbá àjọba lọ. Onígbò kú bá rẹ̀ bá mi. Ayé ń tẹ̀ mí. Aláàbí ìtọ́yọ́, aláàbí ìtọ́yọ́, ikú bàbá rẹ̀ ìwé, aláàbí àbíyú.
God bless you. Any moment from now, we'll be expecting our guests and we'll be starting with opening prayer. So I'd like to invite forward for the Christian prayer, Baba Primate Sunday Olamakinde, for the